Ẹ káàárọ̀, ẹ káàsán, kálẹ̀ gbogbo time tẹ́ ń bá Afeez lórúkọ tèmi, ìlú London bí ilé mi fi ṣe bùgbé. Ẹ bá mi like, ẹ share, kẹ́ ẹ subscribe sórí channel yìí. Ẹ bá mi gbé channel yìí gòkè, ẹ bá mi gbé gòkè àgbà. Ǹjẹ́ kí ni mo mú wálé ní? Ẹ jẹ́ n kọ́kọ́ forin wọlé. Orin brother wa tó dolóògbé yìí, ọmọ wa Mohbad yìí, orin ẹ̀ tó ní OBB ó pọ̀ pa, eléyìí pọ̀ jù, eléyìí tí mo rí yìí ó pọ̀ jù. Ojú tèmi nìkan kọ́ ló dẹ̀ máa rí, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo the whole world ẹ kó rí fídíò yìí. Kí ni mo mú wá? Ọmọ Nàìjíríà, ọmọ kékeré. In fact, bí mi ṣe wo fídíò ọmọ yìí gan-an, irú ọmọ yìí kò yẹ kó ti jánu lẹ́nu ọyàn, ó yẹ kó sì máa muyàn gan ni. Ọmọ Nàìjíríà, pàápàá jùlọ by tribe ọmọ Yorùbá, ó ṣe ATM machine, ATM machine made in Nigeria, made by a Yorùbá boy, Ọpẹ́yẹmí. ATM machine, ATM machine confam ni. Bó tilẹ̀ jẹ́ pé páálí àtàwọn èròjà, àwọn nǹkan míì tó fi ṣe kinní, ṣùgbọ́n ó real, ó ṣe, ó dẹ̀ real. Eléyìí túmọ̀ sí pé tá a bá túbọ̀ fúnrú ọmọ kékeré yìí láàyè, tó fún láàyè, tó mójútó dáadáa, àá ọmọ yìí á ṣe gudugudu méje tó tún ju yàyà mẹ́fà gan lọ. Ẹ wo ọmọ kékeré yìí, ẹ wo ọmọ, ẹ wo machine yẹn inú, ẹ wò fúnra, ẹ wo fídíò yìí, ẹ wò fúnra ara yín, ẹ wo fídíò yìí fúnra ara yín. Ọlọ́run, bí àṣà bàbá wa yìí, popular pastor wa yìí, Pastor Prophet Ṣẹ́gun Adébáyọ̀, bàbá yìí ti sọ ọ́nà àwọn prophecy ẹ̀ tó ti kọjá, bóyá ọdún yìí náà ni àbọ̀dún tó kọjá ní kí n pè é ni. Ó dà pé every time ni bàbá yẹn máa ń tẹnu mọ́ kínní yẹn pé Ọlọ́run ti sọ talent kalẹ̀ sí Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé àwọn kínní yẹn máa bẹ̀rẹ̀ sí ní jẹyọ lóríṣiríṣi. Ara àwọn kínní yẹn, òun náà ni eléyìí tá a rí yìí. Èmi wà convinced pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Mo gbà pé òótọ́ ọ̀rọ̀ ni bàbá yẹn sọ. Látara àwọn ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, a ti rí ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ Yorùbá, tó ṣe drone, a ti rí ọmọ Nàìjíríà tó ṣe mọ́tò, a ti rí ọmọ Nàìjíríà tó ṣe aeroplane, kódà a ti rí ọmọ Nàìjíríà tó tún ṣe kí ló ti ń pè, tó tún ṣe mọ́tò náà. ATM machine la tún rí yìí o. Òun lélẹ́yìí tọ́lọ́run tó tún fún ọmọ Yorùbá kan lọ́pọlọ láti ṣe yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe ti rí báyìí pé Ọlọ́run ò gbàgbé wa síbẹ̀síbẹ̀? Bó tilẹ̀ jẹ́ pé àwọn olórí wa tá a ní, wọn ò kà wá kún. Gbogbo ìmọ̀ tọ́lọ́run fún wa yìí kò jọ wọ́n lójú. Wọ́n prefer kán sá lọ sọ́dọ̀ òkè òkun. Òkè òkun, gbogbo nǹkan òkè òkun, òkè òkun náà ní gbogbo ẹ̀ láṣàfẹ́ máa lò ṣá. Àti ẹ̀ bọ́dà nípa kí tiẹ̀ ní nǹkan tọ́lọ́run tiẹ̀ fáwa náà, táwa náà tá tiẹ̀ lè ṣe náà, tá tiẹ̀ lè fi ya the whole world lẹ́nu, tá lè fi shock wọn. Kàkà káwọn olórí ti wá ṣe báyìí, wọ́n ń sá kíjokíjo káàkiri ni. Gbogbo wa náà la mọ̀, àtèmi àti wọ́n táwọn fídíò yìí náà, tá a bá wo nǹkan táwọn ọmọ Nàìjíríà ti ṣe náà, kò ní jọ wá lójú, kì í jọ wá lójú. A prefer ká lọ sókè òkun. Tá a bá rí made in Nigeria, a kì í bother nípa ẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé made in America, made in UK, made in Canada, àwọn oríṣiríṣi ìlú ńláńlá bẹ́ẹ̀ yẹn, òun ló tẹ́ wa lọ́rùn. Ọdún wo la tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan tiwa náà lárugẹ? Gbogbo irú àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tọ́lọ́run ti fún nímọ̀ ní Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn tribe tó kù náà, ẹ jẹ́ kí àwọn olórí wa, ẹ jẹ́ ká support àwọn ọmọ yìí, ẹ ṣa àwọn ọmọ yìí jọ. At least nígbà tí èèyàn fẹ́ kọ́lé ni, oríṣiríṣi oríṣiríṣi builders ló máa wà ńbẹ̀, bricklayer máa wà ńbẹ̀, iron bender, gbogbo ẹ̀ pátápátá. Ẹ máa kó gbogbo ẹ̀ papọ̀ tí ilé máa fi dúró. Bẹ́ẹ̀ náà ni gbogbo irú àwọn nǹkan táwọn ọmọ Nàìjíríà ti ṣe yìí. Àti rẹ́ni tó ṣe ATM, mi ti sọ lẹ́ẹ̀kan, àti rẹ́ni tó ṣe mọ́tò, àti rẹ́ni tó ṣe aeroplane, kódà àti rẹ́ni tó ṣe drone náà. ATM la tún rí yìí báyìí. Gbogbo irú àwọn nǹkan tí ó gbèlú dúró náà nìyẹn. Nígbà tá a ti ní gbogbo irú àwọn nǹkan báyìí, kí la tún ń wá káàkiri? Pàápàá jùlọ àwọn olórí wa, ẹ jẹ́ ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ sí ní mójútó àwọn ọmọ tọ́lọ́run fáwọn èèyàn yín. Ẹ kó àwọn ọmọ yìí jọ, ẹ má joyè aládàánìkan jẹ mọ́. Gbogbo irú àwọn nǹkan táwọn ọmọ Ọlọ́run fún, talent Ọlọ́run fún àwọn ọmọ wa yìí, ara àwọn nǹkan tó lè jẹ́ káwa náà fi bọ́ lóko ẹrú the whole world nìyẹn, tá a lè fi jára wa gbàánú pé tá a bá fẹ́ só, àwọn ló máa ràn wá lọ́wọ́. Tá a bá fẹ́ só, the whole world ló máa ṣe fún wa. Àwọn country tó ti develop already, àwọn ló máa gbà wá. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Sọ ẹ̀yin èèyàn mi, tẹ́ bá ti ń ṣàwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa fídíò, ẹ má ṣàwọn lórí fídíò eléyìí. Fídíò eléyìí tẹ́ ẹ wò yìí, ẹ bá wa gbé. Báwo la ṣe lè promote ọmọ yìí? Báwo la ṣe lè jẹ́ kọ́mọ yìí go viral? Òun náà ni pé ẹ wo fídíò yìí, kẹ́ subscribe sórí channel, kẹ́ dẹ̀ bá wa share fídíò yìí náà. Ẹ jẹ́ kọ́mọ yìí kó go viral, ẹ jẹ́ kó lọ kíké, kí fídíò ọmọ yìí kó lọ far. At least tọmọ yìí, tí fídíò ọmọ yìí bá lọ far, tó go viral, á mọ ìdílé ọmọ yìí.
Àwọn tọ́rọ̀ kàn, tọ́mọ tó yẹ kán lè ṣe, tọ́mọ tó lè ṣe láti fi support ọmọ yìí, ibẹ̀ ní fídíò tí máa dọ́dọ̀ tiwọn. Wọ́n á dẹ̀ gún, wọ́n á ṣùrùbọ ọmọ yìí. Ní tí ẹ kọ́mọ yìí ṣe, wọ́n á jẹ́ kó ṣe, òun náà lè ṣe, á lè ṣe in a way tó jẹ́ pé ó máa fi jọjú ju báyìí lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa rí báyìí, kò ní jọ wọ́n lójú, ṣùgbọ́n tẹ́yìn tí ọ̀rọ̀ kàn, tẹ́ ẹ mọ̀ nípa gbogbo àwọn nǹkan báyìí, tẹ́ bá mú ọmọ yìí mọ́ra, àwọn ibi tó kù sí, àwọn ibi tí ẹ kó ṣe é dé, ibi tí ẹ kó ṣe ń tọ́mọ yìí tún nílò láti fi jẹ́ kó di òótọ́, ẹ fi ran ọmọ yìí lọ́wọ́. Pàápàá jùlọ ìdílé ọmọ yìí náà, ìdílé wọn kò nú òṣì nìyẹn. Tá a bá lè ṣe báyìí, ìdílé ọmọ yìí ó kò nú òṣì nìyẹn. Ọmọ yìí ran ìdílé ẹ̀ lọ́wọ́ nìyẹn, ìdílé ìyá àti ìdílé bàbá. Ọmọ ìyá sọ wọ́n dolóríire. Irú ọmọ kékeré tàdé ń wò yìí dẹ́kẹ̀rẹ́ náà, ọ̀pọ̀ gbogbo àná la ráwọn fídíò lóríṣiríṣi lórí social media tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ wà tó jẹ́ pé irú ìtọ́mọ yìí tó fi jókòó tó ronú nǹkan tó dáa báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn á lọ sá sí kọ̀rọ̀ kan, wọ́n á máa mu sìgá, wọ́n á máa mu gbó, wọ́n á máa mu nǹkan tó yẹ kán mu. Àmọ́ irú ọmọ báyìí kò ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó gbé ọpọlọ tiẹ̀ kalẹ̀ láti fi ṣe nǹkan tó dáa ní, láti fi ṣe nǹkan tó dáa. Látara nǹkan tó dáa tó ṣe yìí, ó máa ran ìdílé ìyá àti ìdílé bàbá ẹ̀ lọ́wọ́. Pàápàá jùlọ òun fúnra rẹ̀ náà á dolóríire ọmọ. Ẹ òṣì kúrò nù ìdílé àwọn yẹn nìyẹn. Bó tẹ̀ sí bá àdẹ̀sí fẹ́ kó rí nìyẹn. Irú èmi tí ń bá rírun nǹkan báyìí, inú mi máa ń dùn ni pé ah, ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ Yorùbá, ṣe nǹkan tó dáa. Irú ọmọ báyìí tó yẹ kóun náà tí ò sá káàkiri, tí ò sábẹ́ búkà kan pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ tó kù tó ń mu nǹkan tí ò yẹ kán mu láti kékeré wọn. Ọmọ yìí gbé ọpọlọ tiẹ̀ kalẹ̀, èrò tiẹ̀ dá, ó ronú pé ah, jẹ́ kóun tiẹ̀ ṣe nǹkan tó dáa o. Ẹ̀yin èèyàn mi, báwo la ṣe lè jẹ́ kọ́mọ yìí go viral? Ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó káàkiri káàkiri the whole world. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ́mọ́ yìí. Àwọn tọ́rọ̀ kàn, tẹ́ bá share fídíò yìí, tọ́rọ̀ tí fídíò bá dọ́dọ̀ wọn, wọ́n á lè fa ọmọ yìí mọ́ra. Nǹkan tọ́mọ yìí nílò láti lè sọ ATM machine tó ṣe yìí, tó sọ láti lè sọ di tòótọ́, ọ̀rọ̀ adọ́dọ̀ tiwọn náà, wọ́n á lè fa ọmọ yìí mọ́ra, wọ́n á lè ran ọmọ yìí lọ́wọ́, wọ́n á lè dúró tì, wọn ò ní jẹ́ kí ìmọ̀ ọmọ yìí kó kàn kú bẹ́ẹ̀ yẹn ni. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, kẹ́ like fídíò yìí, kẹ́ dẹ̀ subscribe sórí channel yìí náà. A nílò jù báyìí lọ, ẹ ṣé. Àmọ́ mo wá gbàládùra pé wọ orúkọ ọmọ yìí Ọpẹ́yẹmí ni. Ìwọ Ọpẹ́yẹmí, ibi tí Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́, ìmọ̀ tọ́lọ́run fún ẹ tó fi gbérù nǹkan báyìí kalẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ìmọ̀ yẹn kó jọba. Ọlọ́run á túbọ̀ dúró tiẹ̀, á ràn ẹ́ lọ́wọ́, á fún ẹ ní ìmọ̀. Ibi tí ìyá àti bàbá ẹ tí wọ́n dé, wàá kọjá bẹ̀. Ibi tí ìyá àti bàbá ẹ ò lè dé, ìwọ Ọlọ́run á jẹ́ kí wọ́n débẹ̀, wàá tún kọjá bẹ̀. Wàá jọ́mọ tó ń ran ìdílé ẹ lọ́wọ́, tó gbé ìdílé ẹ lárugẹ, tó gbé ìdílé ẹ ga. Mo dẹ̀ gbà ládùúrà pé gbogbo àwọn tí tọ́lọ́run máa jẹ́ kọ́rọ̀ kàn, tó máa fi fà ẹ́ mọ́ra, tó máa ràn lọ́wọ́, Ọlọ́run á jẹ́ kí fídíò yìí dọ́dọ̀ wọn. Ọlọ́run á dẹ̀ kó sí wọn nú, wọn á lè wá ẹ kàn, wọn á lè fi re wá ẹ rí. Ẹ̀yàn mi, ẹ ṣé, ó dàbọ̀. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, kẹ́ dẹ̀ subscribe to the channel yìí náà. Àfíìs lórúkọ tèmi. Keep watching my video, keep subscribing to my channel and like my video, comment as well. Thank you very much. Bye.